رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fáwọn gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin ilé-iṣẹ́ ńláńlá, ilé-iṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Alhamdulillahi rabbil alamin, summa salatu wa salam ala ashraf sayyidina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam. A dúpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá, ọba tí ó ṣàánú wa lónìí, tó jẹ́ kí rírí wa tó tún jẹ́ kó ṣeé ṣe, ọba tí ò kọ àtúnrí wa, ọba náà lọ́ba tí a dúpẹ́ fún. A sì kí gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri ayé wípé Ramadan Kareem, Ramadan Mubarak. Ní agbára Ọlọ́run ọba, Ramadan ọdún ìṣẹ́ kò ní jẹ́ àṣemọ́ fún wa láyé o. A gbà tán láyé láyé láàyè àti láyè dùnú. A ní gbà tán police station, a ní gbà tán lọ́gbà ẹ̀wọ̀n, bákan náà a ní gbà tán nínú sàárè. A gbà tán láyé láàyè àti láyè rere. A wá lọ́wọ́ rí lẹ́yìn. A gbà àìmọye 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 ọdún Ramadan láyé. Láàárọ̀ yìí mi ò ní fẹ́ gbà wá lásìkò. A máa bára wa sọ̀rọ̀ interval láàárín ìbéèrè àti ìdáhùn. Ẹnikẹ́ni ló lè pè wọlé lénìí. Ẹ ti pè rí o, ẹ pè rí o, anybody, torí pé àwẹ̀ pé 10 lónìí gẹ́gẹ́ bí àdéhùn wa àti sọtẹ́lẹ̀ pé táàwẹ̀ bá ti pé 10, ẹ láǹfààní láti tún pè wọlé. Mo ti jẹ̀bùn rí, kò mean anybody ló lè pè wọlé. Àmọ́ ẹ ṣe kinní kan fún wa. Ìkànnì tẹ́ ẹ ti ń wò wá yìí, YouTube lẹ ti ń wò wá ni àbórí Facebook. A wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, a sì wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Àwọn ìkànnì tá a wà yìí, àwọn ìkànnì tá a wà yìí, ẹ máa follow wa ń bẹ̀. Ẹ follow wa lórí Facebook, ẹ follow wa lórí YouTube, ẹ follow wa. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí lórí YouTube kẹ́ bá wa tẹ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí lórí Facebook kẹ́ bá wa tẹ̀. Landline wà ńlẹ̀, fóònù tẹ́ pè, fóònù nọ́mbà tẹ́ pè wọlé, òun náà ni 09019641822, 09019641822. Lórí WhatsApp call, 09079485035. A ti ní àwọn kan tí wọ́n wá gba ẹ̀bùn wọn tí wọ́n wà nílé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnìkan wà níbí tó jẹ́ pé ẹ̀bùn wọn làwọn wá gbà. Ẹ̀yin tí ẹ tí gba ẹ̀bùn yín, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ̀wọ̀n ẹ̀bùn yín ti pọ̀ jù lẹ̀. Ẹ wá sí channel wa kẹ́ ẹ wá gbà á. Ẹ má wulẹ̀ pé èmi, ẹ pé marketing manager wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ fóònù nọ́mbà mi, tẹ́ ẹ bá ń pè mí, mo lè má gbé, mo lè má ráyè, ṣùgbọ́n nọ́mbà yìí kò lè ṣe kó má gbé kọ́ yín: 0703838226160, Ẹ pè nọ́mbà yẹn, marketing manager wa ni ẹ, marketing department ni. Kò sígbà tẹ́ pé á dá yín lóhùn, àforú òru nìkan lẹ̀ lè pé kó dá yín lóhùn. Àmọ́ tó bá jójú àárọ̀ sí títí dalẹ́, ẹ pè lẹ́ni time, á gbé kọ́ yín, á sì ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè débí. Ẹ wá jẹ́ kémi náà ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè débí báyìí. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láti ibikíbi, bẹ́ẹ̀ bá sá ti dábẹ́kúta, ẹ bá ti dábẹ́kúta, ẹ pé mọ́tò tó ń lọ sí Kéńtà Ìdíàbà. Kéńtà Ìdíàbà. Bẹ́ẹ̀ bá ti bọ́lẹ̀ ní junction yẹn, ẹ ra àwọn ọlọ́kadà, ẹ súnmọ́ wọn, ẹ sọ fún wọn pé Sẹ̀lẹ̀ Bàbá Ọlá lẹ̀ ń lọ. Ẹ sọ fún wọn pé Sẹ̀lẹ̀ Bàbá Ọlá. Ṣé ní bẹ́ẹ̀ bá ti dé Sẹ̀lẹ̀ Bàbá Ọlá, ẹ kàn rìn síwájú díẹ̀, ẹ ní pé kí mọ́tò yẹn gbé yín rìn síwájú díẹ̀, ẹ rí bí kan tó ti ṣe foundation. Ilé tẹ́ máa kọ́kọ́ rí tó ní storage tank lórí ọ́fíìsì wa nìyẹn. Ẹ ṣàkàn kan géètì dúdú yẹn, ẹ rí gate máa ṣílẹ̀kùn fún yín bẹ́ẹ̀. Ẹ bá ti lẹ́bùn yín lẹ̀ wá gbà. Mo sọ dé kúlẹ̀kúlẹ̀ lẹ́nìí to be case tó bá jẹ́ pé ẹ ò rí wa pè, bá jẹ́ rí wa pè, ẹ̀yin ẹ sáà dé Sẹ̀lẹ̀ Bàbọ́lá yẹn, ẹ wọ mọ́tò, ẹ bá ti dé Kéńtà Ìdíàbà, ẹ súnmọ́ àwọn ọlọ́kadà. Bá dẹ̀ jẹ́ gbé mọ́tò bọ̀ ni, ẹ gbé ọlọ́kadà kan pé kán lídìí yín lọ sí Kéńtà, lọ sí Sẹ̀lẹ̀ Bàbọ́lá. Bẹ́ẹ̀ bá ti déwájú Sẹ̀lẹ̀ ẹ̀ bá ẹ sáwọ̀ ọ̀kan, ẹ rí ilé tó ní storage lórí. Ilé wa ní ọ́fíìsì wa ní ilé àkọ́kọ́ tẹ́ máa rí tó ní storage lórí. Ẹ sọ fún wọn pé níbo ni Bàbọ́lá Street. Tẹ́ bá ti ń bọ̀ ní Bàbọ́lá Street yẹn, ẹ ti rí ọ́fíìsì wa lẹ́gbẹ̀ẹ́ church. Ẹ ṣáà máa bọ̀ bẹ́ẹ̀ direct, ẹ máa rí wa. Gate máa ṣílẹ̀kùn fún yín, ẹ wọ́n á dẹ̀ ní kẹ́ wọlé. But ẹ make sure pé ẹ dé before 11 tá a máa bẹ̀rẹ̀ program. Ká tó bẹ̀rẹ̀ pé ẹ ti lè máa pè wọlé o. Ẹni tó bá pè sí, mo máa gbé. Ẹni tó bá pè sí, inshallah máa gbé. WhatsApp ni, Facebook, landline ni, méjèèjì ló ti ṣí sílẹ̀. Anybody ló lè pè wọlé lénìí, anybody ló lè gbẹ̀bùn lénìí. Kò mí pé bóyá mo ti pè wọlé, mo ti gbẹ̀bùn tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo rọ àwa tá a ti gbẹ̀bùn tẹ́lẹ̀, ẹ sì gbà wọn tí wọn ti gbẹ̀bùn tẹ́lẹ̀ láàyè. Bí ó bá wá sí, ẹ sá máa pè wọlé tí yín kẹ́ máa jẹ̀bórí yín ló bá yín wá. Ẹnìkan wà nílé lénìí tí wọ́n wá gba ẹ̀bùn wọn. Ẹ jẹ́ ká fà wọ́n ṣíde. Ṣọ́ ti fún yín lẹ́bùn yín sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ dárúkọ yín fún gbogbo ilé. Ẹ máa wo kámẹ́rà.
Orúkọ tèmi ni Àjàgbé Abdulaziz.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè.
Orúkọ tèmi ni Àjàgbé Abdulaziz.
Kí làwọn nǹkan tán fún yín?
Wọ́n fún mi ní Honeywell semolina méjì, Ovaltine. Wọ́n tún fún mi ní Indomie mímì 10.
Wọn ò fún yín mílìkì sí Ovaltine yẹn?
Wọ́n ò fún mi ní.
Wọn ò fún yín mílìkì sí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá bá mú mílìkì kan sí fún wọn.
Ok, jazakumullahu khairan.
Ẹ bá mú mílìkì sí fún wọn. Kò sílẹ̀. Ah, ok. Ṣé mílìkì rèé? Ẹ kò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èmi lèmi ní kẹ́ fún wọn. Ẹ fún wọn, ẹ lè fún wọn tí kẹ́ má fún wọn mílìkì tán máa fi mú.
Ok.
Ẹ jẹ́ fún wọn. Ẹ gbà mílìkì ni. Ẹ ò, ẹ gbà mílìkì sí wáyà kù.
Ọlọ́run á bá yín.
Alámù àmì, alámù àmì. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún wa lẹ́bùn.
Yeah, mo dúpẹ́ ní
Wa aleykum salam. Ẹ jẹ́ hold on sir, ẹ hold on sir.
Ẹ̀bùn ránṣẹ́. Ọlọ́run.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Gbogbo ẹ̀yin tí ẹ fi ẹ̀bùn ránṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run máa bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Nílé ayé ń bí àti ní gbangba àlùkìyámà.
Alámù àmì. Jazakumullahu khair. Ibo lẹ ti wá yìí?
Láti Ayétòrò, Yewa North.
Ayétòrò lẹ ti wá láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ọ̀dà, ẹ bá wa kí aláyé tìlú Ayétòrò.
Okay sir.
Ọba Táíwò Olúgbélé. Ẹ bá bàbá wa dáadáa níwọ̀n, ẹ bá wa kí wọn o.
Okay sir, yes.
Ẹ jẹ́ ń fún yín ní nǹkan kan sí látàyétòrò. Ẹ bá mú epo kan sí fún wọn. Ah, rárá, ẹ gbọ́dọ̀ wá láti ìlú tó tó yẹn. Ẹ bá mú epo kan sí fún wọn. Ẹ bá fún wọn lépo. Ẹ o tó Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ bá wa kí lé o. Ó dàbọ̀, jazakallahu khair. Ṣàtúnṣe rèèyàn. Ó yá, ẹ máa arrange yẹn náà. Ẹ má bínú jàre, ustaz. Salamu alaikum.
Náà wà ló bá bílà.
Ẹ fẹ́ mú béèrè àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ohun tẹ́mi gbọ́ yìí, ohun stars ni o.
Àná àtọ́kùnlọ.
Moisbook. Ẹ mo mọ̀ pàpà nìyí. Lárúbáwá kan ṣo tí mo gbọ́, mo sọ sí yẹ dá mi lóhùn.
Ọmọ kéde wà ó lọ́dọ̀
Yà, ìbéèrè àkọ́kọ́ nì, ìbéèrè àkọ́kọ́ nì.
Náà.
Wọ́n ní Oṣù wo la bí Ànábì sallallahu alaihi wasallam?
Rabiul Awwal.
Ọjọ́ kelòó?
12 Rabiul Awwal.
Mashallah, jazakallah. Àfáà ni yín náà. Àfáà ni yín. Orúkọ wo ni Mọ̀dínà ń jẹ́ tẹ́lẹ̀?
Year 3.
Year 3, mashallah, jazakallah. Wọ́n ní kí ló orúkọ yín fúlì, orúkọ yín full.
Ahmad Usman.
Ahmad Usman láti bo?
Usman. Láti Kogi.
Láti ṣé Kogi lẹ ti ń pè yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti pè rí tẹ́lẹ̀?
Rárá sà.
Ẹ̀yin Kogi ṣe ó ṣe wá ṣọwọ́ yín láti Kogi yẹn lọ́nà lọ́hùn báyìí. Ah ah, ó ga o, ó dá o. Wọ́n ní nígbà tí ìyá wa Kọ̀díjà tí wọ́n fi jáde láyé, wọ́n lọ́mọ ọdún mélòó ni wọ́n?
Tó fi jáde 50 years.
Ẹni?
50.
50.
Now.
Rárá, bẹ́ẹ̀ kọ́, 50 kọ́.
I was 55, 55, 54, 55.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
Ó sá pọ́n mi lórí mi o.
Ó yá, màá fún yín láyè kẹ́ ronú sí i. Torí pé ẹjẹ́ àfa mo ṣe bí yín léèrè tó ṣe kinní díẹ̀ báyìí o, torí ẹ̀bùn tí mo fẹ́ fún yín. Tó bá jẹ́ kì í ṣàfà, màá kàn bí léèrè àwọn jẹ̀kọ̀jẹ̀kọ̀ kan.
Now. Now.
Ó yá, ó yá, mo ti fún yín láyè sí i. Ó yá, ẹ ronú sí i.
Ẹ̀dín.
Ẹ má rush, ẹ má rush, ẹ fọkàn balẹ̀, ẹ má rush.
Okay, sir.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ̀dín gbà lọ́wọ́ mi. Ẹ̀dín gbà.
Tẹ́ ẹ bá ti gbà báyẹn, máa gbẹ̀bùn straight ni. Màá dẹ̀ fún yín lẹ́bùn tó ṣe kinní díẹ̀ láti Kogi.
Sir.
Ṣé lẹ́ni tó máa bá yín gbà lábẹ́òkúta àbẹ́ máa wá ni?
Ẹ á máa àrètí náà.
Aha, ok. Now, táìmù ti ń lọ torí àwọn míì o. Ẹ̀yin tẹ́ wà lórí WhatsApp, WhatsApp call tí ó kún o.
Okay, sir. Okay, sir.
Ṣé kó máa lọ sà? Ẹ mọ̀.
Kí ló sir?
Mo ní ṣé kó máa lọ ní
53 years, 53, 53.
53,
63.
63.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ súnmọ́ ni, ẹ tí gbà, ẹ súnmọ́ ni.
65 years.
65.
Yes.
Èwo ni ká múnú 63, 53, 65? Èwo ni ká múnú gbogbo ẹ̀? Torí mo rí pé ẹ ti sọ di tẹ́tẹ́ báyìí.
Ẹ jẹ́ ká No, rárá, 65.
65.
Bẹ́ẹ̀ni.
Ó dá o, ẹ ti gbà o, 65 ni o.
Ẹ̀dá. Ẹ̀dá ṣe sir.
Ọmọ ọdún mélòó wá ni mo tí tóun bá wà ní 65, ọmọ ọdún mélòó lànà bí sàṣálá wà nígbà tó kú?
Now. Okay,
Nígbà tó kú yẹn, ọmọ ọdún mélòó lànà bí kú ló wà?
okay, that's 65 minus another 120, 105.
Calculation tí mo fẹ́ kọ́ ṣe nìyẹn.
But, kí ló sà?
Mo ní calculation tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn, toró ní mímọ̀ ní.
Ẹ bẹ́ẹ̀ ni, Tòránà mi wà ní 25 torí Kàdíjà wà ní 40 tó ti fẹ́. So tí Kàdíjà bá wà ní 40 nígbà náà tó wá fún 65, so 25 plus 25 plus 20, 45, 45 yẹn dà.
Ó ti ṣe rárá, ah, calculation yìí yẹn wrong.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ànábì wà ní 40.
Ànábì wà ní.
Kàdíjà, I mean, Ànábì wà ní 25, Kàdíjà wà ní 40.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́.
So Ànábì wà ní 25, Kàdíjà wà ní 40. So that's 25 years difference. So 20.
Kọ̀díjà wá kú 65.
Kí ló ní?
Kọ̀díjà wá kú 65. How many years ànábì máa wà? 25 years difference kọ́ o, 40 to 50 to 25, kì í ṣe 25 years difference o.
Nígbà táwọn bí wà. Yeah, 15 years difference ni.
Ẹ̀hẹ́, plus 25.
So that's plus 25, that's 30, that's 40.
40 kọ́, 40 kọ́.
Ah.
Well, 50 years lànábì sàṣálà wà.
50, yeah, 50, 50, 50.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Now, 50 years minus 55 minus 15, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
50, 50,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
50, 50 years lànábì sàṣálà wà.
55 minus 15, bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá yọ nínú 65, tẹ́ ẹ bá yọ 15 kù, kí ló máa kù?
Bẹ́ẹ̀ni. 15 kúrò, bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Kí ló máa kù?
Bẹ́ẹ̀ni, 50 ló kù.
Ẹ try, ẹ try.
Olóògbé olóògbé
Mo mọ̀ mọ̀ máa dà yín láàmú ni. Ẹ ti gbà béèrè.
ọ̀dà
Inshallah, máa fún yín ní ráìsì àpò kan.
Now,
Máa fún yín ní aṣọ.
Ẹ jẹ́ fún yín láṣọ yẹn.
Náà.
Ẹ jẹ́ fún yín láṣọ méjì láti Kogi, Kogi jìnnà. Ẹ jẹ́ fún yín láṣọ méjì.
Náà.
Màá fún yín ní epo 1 litre.
Náà.
Màá fún yín ₦5,000.
Náà.
Ṣé ń bá mi kọ́lẹ̀?
Náà.
Màá fún yín ní epo 1 litre, màá fún yín ₦5,000. Ẹ jẹ́ fún yín láago ara ògiri kan sí.
Náà.
Kí ni mo tún lè fún yín ná? Kí ni kí n tún fún yín?
Gbogbo nǹkan tó kàn bá yọ̀ǹda náà.
Ó yá, mo fún yín ní spicy, Tauba Spices. Alájà ájíà wa ni láti Ìwó. Tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ bá ti jẹ kíní inú ọbẹ̀, tẹ́ ẹ bá rí bó ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ rẹ̀, ẹ ṣáà pé nọ́mbà tó wà lára ẹ̀, torí mo mọ̀ pé steady kẹ́ ẹ lo Maggi, tẹ́ ẹ bá ń lo kíní ẹ ríran wò. Mo fún yín ní méjì ẹ̀ sí, mo fún yín méjì ẹ̀ sí, inshallah. Èmi ti jẹ́, mo dẹ̀ ríṣẹ́ ẹ̀ gan-an. Kódà béèyàn bá jẹ́, á tún fún lálàáfíà sí dáadáa ni. Mo fún yín ní méjì ẹ̀, inshallah. Salamu alaikum.
Wa alaikum salam.
Wáyà. Àwọn oní ẹ kíní ò máa pè wọlé lẹ́nìí. Àwọn oní WhatsApp ò pè wọlé o, landline nìkan là ń rí o. Ó yá, ó yá, ó yá náà, wọ́n lẹ́ tó lẹ́lòmíì lẹ̀ tó fẹ́ gbẹ̀bùn wọn. Ẹ bá mi kó ẹ̀bùn wọn fún wọn. Ah, ó tún ní ráìsì nù. Ó o ó o. Now, kí ló orúkọ yín sà?
Orúkọ mi ni Oyèlọ́pọ̀ Aliyu.
Oyèlọ́pọ̀ Aliyu láti ìlú wo?
Aliyu. Láti Òṣogbo.
Ṣọ́ṣogbo lẹ ti wá láàárọ̀ yìí?
Pẹ̀lú ògbọ́n náà.
Òṣogbo lẹ ti wá láàárọ̀ yìí. Allahu Akbar. Ah ah. Tó ó yá, kí náà fún yín?
Wọ́n fún mi ní rice àpò kan.
Náà.
Wọ́n fún mi ní epo pupa.
Náà.
Wọ́n fún mi ní Indomie.
Indomie náà.
Àti
Indomie kọ́ nìyẹn o, Mímì ni o.
Mímì.
Indomie is a brand.
Wọ́n fún mi ní mímì mẹ́fà.
A fún yín ní mímì instant noodles.
Àti omi. Àti omi.
Àtúnfún yín lómi.
Páàkì kan bẹ́ẹ̀ ni, àti ₦10,000.
Àti 10,000. Ìyẹn gan ti gbé yín dé Kogi padà, ẹ gbé yín dé Òṣogbo náà. Ọlọ́run má ṣàyọnu sí wa.
Àmín ya Allah.
Ẹ wá bá mi change omi yẹn, ẹ bá mi change ẹ̀ sí mineral fún wọn.
Allah.
Ẹ gba omi yẹn lọ́wọ́ wọn, kẹ́ ẹ change ẹ̀ sí mineral.
Jazakallahu khairan kaseera.
Pé ẹ wá fúnra ara yín látòdìdí Òṣogbo yẹn, ẹ deserve ká fún yín ní nǹkan tó ṣe kinní jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbé mineral yẹn fún wọn. Ẹ gba ẹyọ mímì yẹn lọ́wọ́ wọn, kẹ́ ẹ sọ́ di pálí kan fún wọn. Fúnra wọn ni wọ́n wá. Ẹ gba ẹyọ yẹn, kẹ́ ẹ sọ́ di pálí kan. Ẹ jẹ́ ká ṣe tán pẹ̀lú ẹni yìí. Sàlámà lè.
Wa alaikum
Ẹjọ, ẹ hold on sir, ẹ hold on. Ẹ bá gbé pálí kan fún wọn. Now, pé ẹ wá láti Kogi fúnra ara yín yẹn, ẹ wọ́ ti ká báwo lẹ ṣe wá fẹ́ gbé gbogbo ẹ̀ dé Ìbàdàn pa dé Òṣogbo padà?
Ọlọ́run á kọ́ mi.
Ọlọ́run kọ̀, inshallah. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ BGI ló fún yín gbogbo tẹ́gbà yìí pátá.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ fún gbogbo ẹ̀bùn pátápátá tó ń fún mi yìí. Iléeṣẹ́ wọn yóò máa lọ sókè òkè lọ́wọ́ afúnígbé, òkè náà máa lọ. Wọn ò ní wálẹ̀ láíláí. Wọn àfáànà mọ̀nkánà àlìyà, àgbéga lórí àgbéga bẹ́ẹ̀ ni wọn làlá haúlá wàlá quwwata
illa billah. Náà mímì yẹn, mọ́mì wa láti London ni wọ́n fún yín, Alájà Mọ̀wó. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn kí wọ́n kéré oko délé.
Mo dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ wa Alájà Àmọ̀ tó ń fún mi ní mímì yìí, àti tó mí àti tí ò mí inú ayé, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́.
Àmín.
Òkè òkun tó sì wà náà, Ọlọ́run jẹ́ kán kéré òkun délé, wọn ò ní fi wọ́n ránṣẹ́ sílé o. Làlá haúlá wàlá quwwata illa billahi al-azim.
Iléeṣẹ́ tó ń ṣe mímì, ẹ wá fún wa lówó advert o. Ẹ má pe nọ́mbà yìí, ṣe ni kẹ́ ẹ pé WhatsApp, ẹ WhatsApp call ní kẹ́ ẹ pé náà. Ẹ máa lọ.
Jazakumullahu.
Náà, salamu alaikum stars. Ẹ má bínú padà yín dúró náà. Ó yá, ẹ fẹ́ mú béèrè àbí? Kí lorúkọ yín full, láti bo?
Ẹ̀sìn Ibrahim Abdulhakeem láti Lọ́kọ́jà.
Ibrahim Abdulhakeem láti Lọ́kọ́jà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ mú nọ́mbà àbí? Ṣáàfà ni yín?
Ah, bàbá mi ìkéwò àwọn mo náà gbọ́, mo gbọ́ wá sílé.
Ẹ ṣẹ̀dẹ̀ ń lọ wá sí ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́.
Ah, bàbá tó Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àwọn àfáà wa ní bá a ṣe rọ́jú gbọ́ wá sí, ká máa rọ́jú lo wá sí bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé náwẹ̀ la wà yí, a gbọ́dọ̀ tẹ̀lé.
Naam, jazakallah.
Náà wọ́n ní kí lorúkọ ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam? A ti béèrè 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 nínú prógrámù yìí o. Kí lorúkọ ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam?
Ẹ̀sìn bàbá Abubakar ni.
Rọ̀dí Allahu anhu. Ẹ pàpèjá ẹ̀ dáadáa, Abubakar kí ni?
Abubakar Siddiq.
Siddiq rọ̀dí Allahu anhu. Kí lorúkọ Siddiq? Kí ni ìtumọ̀ Siddiq yẹn?
Òdodo.
Olódodo èèyàn náà. Wọ́n ní kí ló.
Ló tẹ̀lé ànábì torí ẹgbẹ́ ànábì wọn fọkàn tẹ́ ànábì ló wá fún lórúkọ náà.
Náà kí lorúkọ ẹ tó tẹ̀lé lọ Mọ̀dínà, tó tẹ̀lé ànàṣàṣìlá lọ Mọ̀dínà?
Abubakar Siddiq náà ló
Òun náà tún ní. Allahu Akbar. Kí lorúkọ ẹ tó fún níyàwó, tó fún ní Aisha? Kí lorúkọ ẹ tó fún ní Aisha?
Abu náà ní.
Jẹ́ nípa Abubakar Siddiq rọ̀dá lánàá, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ nípèsè ayé ànàṣàṣìlá. Masha Allah, jazakallah. Naam, ìbéèrè yín kejì rèé, ìbéèrè yín kejì rèé. Wọ́n ní kẹ́ ṣàlàyé. Ah, eléyìí kéré fún yín, ẹ̀rọ àlèbí àwọn ìyá wa la máa máa bí léèrè àìlè.
Bàbá, kí ló dé?
Rárá o, rárá o. Wọ́n lọ́mọ ọdún mélòó lánàá sàṣìlá wà tó fi kú?
Ẹni pé?
Ọmọ ọdún mélòó lánàá sàṣìlá wà tó lọ́ fi pè sọ́dọ̀?
Ó jẹ́ 63 years.
Jazakumullahu khair, jazakallahu khair, jazakallahu khair. Ah, kí ló dé? Ṣé ẹ ti pa kinní ni? Ẹ bá wa wo Bluetooth, ẹ bá wa wo Bluetooth bóyá lè o, tàbí kẹ́ ẹ fún volume. Ok. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́. Ẹ ló ṣe lè hold on.
Alaikum.
Ẹ hold on, ẹ hold on fún wa, sister. Now, ìbéèrè yín kẹta, àbú, ìbéèrè yín kẹta. Wọ́n ní, ok, ọmọ ọdún mélòó lánàá sàṣìláwà? Ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti sọ. Ọmọ ọdún mélòó lánàá sàṣìláwà tó fi fẹ́ Kọ̀díjà?
Hello?
Ẹ ló, ẹ hold on, sister, ẹ hold on. Ọmọ ọdún mélòó lánàá sàṣìláwà tó fi fẹ́ Kọ̀díjà? Ẹ̀yin lẹ ṣe nu calculations àbí? Ok, àwọn kan o. Ok, ó yá, ó yá. Ọmọ ọdún mélòó ni àná sàṣìláwà tó fi fẹ́ Kọ̀díjà?
25.
25. Ṣé ẹ ń wo program yìí live ṣá pẹ̀lú wa báyìí?
Èmi wò lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Sórí YouTube lẹ ti wá bí Facebook?
Orí YouTube ni.
Ṣẹ́yìn náà ti wá ń wò lórí YouTube ara yín?
Ah, mo ṣe ó ìgbà tó sọ fún mi, wọ́n ní kí n subscribe bá mo ṣe wá fẹ́ subscribe.
Ẹ fẹ́ kọ́ o, ẹ subscribe ká ẹ tó wá gbẹ̀bùn wa o, torí pé gbogbo béèrè lẹ ti gbà o, gbogbo béèrè wa lẹ ti gbà pátápátá. Inshallah bikratila. Ibo lẹ́lẹ́ ti pè wá iná?
Láti Lọ́kọ́jà ní.
Lọ́kọjà, Kogi State. Inshallah, á fún yín ní ẹ̀yin náà, ẹ wá gbé mineral kan, ẹ wá gbé mineral kan. Ṣe máa rán, ṣe máa báwo lẹ ṣe máa gba ẹ̀bùn yín látòdìdí Lọ́kọjà? Ṣe máa rányàn ẹ níyàn lábẹ́òkúta?
Lágbára náà, màá rán yàn níta.
Náà ẹ wá gbé mímì kan, pálí kan, á fún yín pálí kan, á fún yín ní mineral kan, kẹ́dẹ̀ wá gbé rice kan, á fún yín nínú oyin tí sister yìí, ẹ wò wọ́n custom, wọ́n dìdí customize oyin yẹn fún wa ni. Orúkọ iléeṣẹ́ wọn jẹ́ Katra Honey. Tẹ́ ẹ bá lo oyin yẹn, tẹ́ ẹ bá ríṣẹ́ tó ṣe, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ béèrè sí lọ́dọ̀ wọn. Katra Honey, á fún yín lẹ́yọ méjì sí. Màá tún wá ṣe bẹbẹ fún yín, màá fún yín níṣebẹ̀ láti ọ̀dọ̀ Tauba Spices. Ẹlẹ́hàá wa ni láti Ìwó. Àwọn ẹlẹ́hàá tó jẹ́ pé kọ́ ìmọ̀ bílíkìsì onímọ̀ tí wọ́n dẹ̀ tún jẹ́ ni tó páyọ̀ Ọlọ́run, tó tún wá jẹ́ pé wọ́n tún wá ṣe tó yani lẹ́nu fáráyé, torí tẹ́ bá jẹ Tauba Spices ní orí ọbẹ̀, nínú ọbẹ̀ yín ooo, ẹ sọ fàájì àpé láyé má fi kankan mí ìsọbẹ̀ mi yàtọ̀ fún Tauba Spices. Kẹwàá kó yẹn náà, fún yín ní ẹyọ kan yẹn náà sínú ẹrù yín. Salamu aleykum sir. Naam, ah, ajé akọ́mọ ọlọ́pàá. Salamu aleykum.
Wa alaikum salam, sir.
Mo máa ti gbàgbé pé wà lára, ẹ mo ti gbàgbé pé wà. Ẹ dúró, kí lorúkọ yín láti ibo?
Muhammad Awal.
Awau.
Awau náà, ok, mo rò pé ní Awal. Awau kí ni? Á jẹ́ ọ̀sọ̀rọ̀ mọ́ má.
Hello sir, orúkọ mi Awau.
Awau kí ni?
Awau Yakubu.
Awau Yakub láti bo?
Láti Èkó ní sà.
Látèkó. Ìbéèrè yín àkọ́kọ́ sọ pé tá a bá wà ní rùkú, kí la máa ń sọ? Kẹ́límọ̀ wo la máa ń sọ ní rùkú? Tá a bá rùkú báyìí, tá a bá rùkú lórí irun. Ẹ́?
Subhana Azim lẹ́mẹ̀ta.
Subhana Rabbi al-Azim.
Yes sir.
Tá a bá wá lọ sùjúdù ńkọ́?
Sujud. Subhana Rabbi al-Ala.
Subhana Rabbi al-Ala. Naam. Lẹ́ẹ̀mélòó?
Sir.
Ó kéré tán lẹ́ẹ̀mélòó?
Sir?
Ó kéré tán lẹ́ẹ̀mélòó?
Lẹ́mẹ̀ta ni sà, ẹ̀mẹ́ta la máa sọ.
Ó kéré tán ẹ̀mẹ́ta. Jazakallah, jazakallah. Náà wọ́n ní kẹ́ ẹ sọ bí a ṣe ń ṣe àtáyá. Ẹ ṣàtáyá fún wa ká gbọ́.
Nà?
Ẹ ṣe àtáyá fún wa ká gbọ́, torí nǹkan tí Yorùbá pè ní ẹ̀wá látàyá. Ẹ ṣàtáyá fún wa ká gbọ́.
A'udhu billahi minash shaitani
Kò nídìí àwùsùbíláì, kò nídìí àwùsùbíláì, kì í ṣàyà kúra. Ok, ẹ lè ṣàwùsùbíláì, yes. Ok, bismillah fadọ.
Bismillahir Rahmanir Rahim. At-tayyiyatu lillahi, az-zakiyatu lillahi, at-tayyibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna ala ibadillahi salihin.
Asàlámù àléná, ẹ tún bẹ̀rẹ̀ láti asàlámù àléná.
Wa ala ibadillahi salihin.
Jazakumullahu khair. Nínú àlùwàlà, tá a bá ṣe àlùwàlà, àwọn ibì kan wà tó compulsory tá a gbọ́dọ̀ má ṣe, tó jẹ́ tá a bá ṣe àlùwàlà wa ò pé.
Naam.
Àwọn wo ni? Tá a bá ṣe àlùwàlà, ó a gbọ́dọ̀ má ṣe, tá a bá ti ṣe àlálùwàlà. Àwọn wo ni?
Tá a bá
Nínú àlùwàlà ṣíṣe, àwọn ibì kan wà tó jẹ́ pé tí a bá ti ṣe, àlùwàlà yẹn ò tí ì pé, àfi ká ṣe é. Àwọn bo ni?
Ashadu bismillahi, ashadu an la ilaha illallah, ashadu anna Muhammad abduhu wa Rasul.
Rárá, nínú oríkèéríkèé àlùwàlà.
Nídìí àlùwàlà. Orí.
Ẹni.
Sà, ẹ jọ̀ọ́ sà, ṣé lè repeat ẹ̀ sà, mi ò gbọ́ yín.
Nínú àlùwàlà ṣíṣe, nínú àlùwàlà ṣíṣe, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Nínú àlùwàlà ṣíṣe, tá a bá ṣàlùwàlà, àwọn part kan wà ń bẹ̀, àbí kí ṣé ẹ gbọ́ Yorùbá kí n sọ ní English?
Okay.
Nínú part àlùwàlà ṣíṣe, ṣé ẹ mọ̀ pé different parts la máa fọ̀ nínú àlùwàlà? Tá a bá ṣe wùzú, while you are performing your ablution, there are some parts that you must watch, otherwise the ablution is not valid. What are the parts?
Ó network yẹn ń break ni. Ah, ah. Ó break, mi ò tiẹ̀ gbọ́.
Àwọn á gbọ́ ti yín náà. Ok, kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Hawa.
Ẹ dẹ̀ ń gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, kí lorúkọ yín? Ẹ wá gbọ́ béèrè. Ah, ẹ jọ̀ọ́, ẹ má gbà mí, ẹ má gbà mí. Kí ni mo sọ sí pé kẹ́ ẹ má ṣe?
Nà?
Kí ni mo sọ sí pé kẹ́ ẹ má ṣe? Mo ní kẹ́ ẹ má gbà mí, àbí kì í ṣe pé ẹ fẹ́ gbà mí tẹ́ ẹ sọ yìí?
Mi ò gbọ́ yín.
Ẹ gbọ́ mi báyìí? Ok o, ẹ jẹ́ ká parí ẹ̀ bẹ́ẹ̀, má worry.
Mo ti kúrò níbi tí mo wà. Mo kúrò níbi tí mo wà, mo ṣe ń gbọ́ yín.
Ṣé ẹ ti ń gbọ́ mi clearly báyìí?
Bẹ́ẹ̀ni.
Nínú part àlùwàlá ṣíṣe, tá a bá ṣàlùwàlá, àwọn part kan wà tó jẹ́ pé compulsorily a gbọ́dọ̀ ṣàn.
Bẹ́ẹ̀ni.
Otherwise, àlùwàlá yẹn ò wà valid. Tómi ò bá débẹ̀, àlùwàlá yẹn ò wà valid. Ibo àwọn part ibo ni lára?
Láti ibi ọwọ́ dé orúnkún, ipa, dé apá, ìgúnpá.
Mo ń gbọ́ yín o. Ẹ́ hello.
Mo ní láti apá dé ìgúnpá lójú.
Ó ti tán.
Àti ibi ẹsẹ̀ dé ibi kókó ẹsẹ̀.
Ó yẹ ẹ tún ṣe, ẹ tún sọ kẹ́dẹ̀ tún ṣe é sì kó fine. Ibo, ibo àti ibo?
Kí n tún sọ.
Ẹ tún sọ kó fine dáadáa sí.
Bẹ́ẹ̀ni, ẹ sọ, Láti ibi apá dé ìgúnpá àti ojú, then ẹsẹ̀ dé ibi okósẹ̀.
Ṣé ẹ gbọ́ ọmọ Yorùbá tí ò gbọ́ Yorùbá? Ah, ó dáa, mo bá yín rún mọ́, mo fún yín out of 10, mo fún yín ní 8, mo fún yín 6 or 5. Àwọn bí tá a gbọ́dọ̀ máa fọ̀ nínú àlùwàlà, in fact, as a matter of fact, àlùwàlà tí ṣíṣe gangan gangan, ọ̀ranyàn àlùwàlà ṣíṣe bẹ̀rẹ̀ látojú. Ojú wa, a gbọ́dọ̀ fọ ojú wa. Then láti àtẹ́lẹwọ́ dé ìgúnpá, àtẹ́lẹwọ́ ọ̀tún wa dé ìgúnpá, and then ọwọ́ òsì náà dé ìgúnpá. Then kẹ́ ẹ fi omi pa orí lọ sí ẹ̀yìn, compulsory ni. Súnà ní kẹ́ ẹ fọwọ́ wá síwájú padà, bẹ́ẹ̀ kẹ́ ẹ fọwọ́ wọ sẹ́yìn, súnà compulsory ni. La ṣe máa sọ pé àti ìlà wá àti rọ̀ṣùl, mo fi tẹ̀lé Ọlọ́run, mo fi tẹ̀lé òjíṣẹ́. Then dandan ni kẹ́ ẹ ṣan ẹsẹ̀ yín láti imú ẹsẹ̀ dé kókósẹ̀ yín. Àwọn ibi tó compulsory nínú àlùwàlà tá a gbọ́dọ̀ má ṣe nì. Ẹ fi ara balẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ mo ń bá yín sọ, ẹ má ẹ sá fara balẹ̀. Àkọ́kọ́ òun ni ojú wa. As a matter of fact, ojú gangan làlùwàlá ti bẹ̀rẹ̀. Súnà àlùwàlá ni ká ṣan ọrùn ọwọ́ wa, súnà àlùwàlá ni. Ká fomi sẹ́nu, súnà àlùwàlá ni. Ká fomi símú, súnà àlùwàlá ni. Bẹ̀t ká fomi bọ́jú, ibẹ̀ ni ọ̀ranyàn àlùwàlá ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ẹ̀ ní ká fi omi fọ ọwọ́ wa dé ìgúnpá ọ̀tún àtòsì. Lẹ́yìn ẹ̀ ní ká fi omi pa orí wa lọ sẹ́yìn. Àwọn ọ̀ranyàn àlùwàlá nìyẹn. Finally, ká ṣan ẹsẹ̀ wa dé kókósẹ̀. Àwọn ọ̀ranyàn àlùwàlá nìyẹn. Tí ìkọ̀kan bá yọ sílẹ̀ nínú àwọn nǹkan tá a sọ yìí, èèyàn ò ní àlùwàlá yẹn. Téèyàn ò bá ṣe kankan nínú àwọn nǹkan tá a sọ yìí, èèyàn ò ní àlùwàlá yẹn. Bọ̀tẹ́ ẹ̀ bá ṣe kankan nínú àwọn súnà àlùwàlá, ẹ sì lálùwàlá yẹn, àlùwàlá yẹn sì valid. Mo rò pé yé yín mà. Níta fẹ́ fàyọ nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ok o.
Nà, ẹ ṣé sà.
Inshallah, á fẹ́yìn náà ní blender. Á fún yín ní blender. Á fún yín ní aago aró ògiri kan.
Allahu Akbar.
Á fún yín ní epo, ẹ wá gba epo kan.
Allahu Akbar.
Tẹ bá ń bọ̀, ẹ wá gbé mineral kan. Finally, máa fún yín ní aṣọ kan sí. Salamu alaikum.
Allahu Akbar. Ẹ ṣé sà.
Salamu alaikum. Àwọn ìbéèrè tá à ń béèrè yìí, à ń béèrè torí ká lè fi kẹ́kọ̀ọ́ nínú Islam ni. Tá a bá ṣe àlùwàlá, súnà àlùwàlá àti ọ̀ranyàn àlùwàlá la sọ yìí, tẹ́ iná gbọ́ yìí. Ọ̀ranyàn àlùwàlá bíi márùn-ún ni. Àkọ́kọ́ ni ká ṣan ojú wa, ẹ̀kejì ni ká ṣan ọwọ́ wa dégùn pa, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ká fọwọ́ fi omi wa pa orí dé ẹ̀yìn orí, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ó ní ká fi omi ṣan kókósẹ̀ wa. Àwọn nǹkan yìí dandan la gbọ́dọ̀ ṣe wọ́n. Tí a bá ti ṣe wọ́n nínú àlùwàlá, a ò ní àlùwàlá yẹn. Ìkarùn tá a lè sọ tàbí mẹ́fà ni pé ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, Wọ́n lè kà sí méjì. Ẹsẹ̀ ọ̀tún àtẹsẹ̀ òsì, wọ́n lè kà sí méjì, ó di mẹ́rin. Lẹ́nu ojú, ó di márùn. Ìfọwọ́kómi lọ sẹ́yìn, ó di mẹ́fà. Wọ́n lè kà bẹ́ẹ̀. A dẹ̀ lè kálẹ̀ ní pé ọwọ́ wa ẹsẹ̀ ẹyọ kan, ẹsẹ̀ wa ẹyọ kan, fífọ ojú ẹyọ kan, then fífọwọ́ kó fomi parí ẹyọ kan, ó di mẹ́rin. So àwọn bí tá a sọ yìí, dandan ni a gbọ́dọ̀ ṣe wọ́n nínú àlùwàlá. Tá a bá ti ṣe wọ́n bẹ́ẹ̀, àlùwàlá yẹn wà valid, àlùwàlá yẹn wà valid. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ tún free o, àti ṣí ojú òpó sílẹ̀ o.
Network já lórí Facebook.
Network yẹn wà okay.
Ó ti cut kúrò lórí Facebook. Ó ti nìkan yóò rí máa díẹ̀ díẹ̀. Cut, ó tún dá padà, á tún cut.
Ẹ padà tún ṣe ká wọ Facebook padà.
Ẹ̀ẹ̀mẹ́ta mo ti ṣe. Ó máa wọlé o, á tún sáré já.
Má dàpọ̀ àti jákò lórí YouTube. So lórí kọ̀ọ̀kan nù wọn báyìí kò sí ìta wa mọ́.
Àwọn wọlé padà.
Ah, ó fọ́ ni o.
Network yẹn já ni.
Ṣáà ti wọlé padà. Hello.
Salaam alaikum. Salaam alaikum.
Wa alaikum salam. Kí lorúkọ yín láti bo?
My name is Tawakalitu Rufai.
Tawakalitu kí ni?
Rufai.
Rufai láti bo?
Látèkó.
Gbogbo yín lẹ̀ ń wá látèkó. Ọlọ́run á yọ́nú sí wa. Níbo lẹ wà lẹ́kọ̀ọ́?
Àmín yàrá. Sir.
Níbo lẹ ti wá lẹ́kọ̀ọ́?
Láti Kétu Janiki.
Kétu Janikin.
Bẹ́ẹ̀ni.
Ṣé Janikin wà ní Kétu ni?
Ẹ ní before Àgbára tí wọ́n bá ń lọ sí ọ̀nà Federal Government College.
Ok.
Kétu kan wà ńbẹ̀.
Kí náà ń pe?
Ká tó dé ọ̀tọ̀ Àwórì.
Ok, kí náà ń pe college yẹn?
Federal Government College.
Federal Government College.
Ẹ ká tó dé Àgbára.
College of Education kan wà lérí àyẹn, kí náà ń pè?
But ibi tẹ́mi ti wá gangan before ibẹ̀ yẹn.
Kí náà ń pe College of Education tó wà lérí àyẹn?
Bẹ́ẹ̀ni.
Kí náà ń pe College of Education yẹn?
Before ibẹ̀.
Ẹ́?
Adéníran Ògúnsọ̀yà ó ti sọ di Taswide. Bẹ́ẹ̀.
I call.
Yes.
Ẹ fẹ́ mú béèrè àbí?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní kẹ́ ka Suratu Nurse.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas.
Ìbéèrè kejì ní. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Ìbéèrè kejì sọ pé kẹ́ ẹ dárúkọ ẹni méjì tí Ànábì sallallahu alaihi wasallam tó mú ọyàn láyà wọn.
Okay, come again. Ẹ jọ̀ọ́ ẹ bá mi tún sọ.
Wọ́n ní kẹ́ ẹ dárúkọ obìnrin méjì tánàbí sàṣìlá mú ọyàn láyà wọn.
Kí n dárúkọ obìnrin méjì tí Ànábì wa Muhammad mọ̀yàn láyà wọn.
Tó mu ọyàn, tó breastfeed, tí wọ́n breastfeed Ànábì sallallahu alaihi wasallam.
Ok, àwọn obìnrin méjì tí Ànábì mọ̀yàn láyà wọn.
Bẹ́ẹ̀ni.
Breastfeed ànábì.
Bẹ́ẹ̀ni. Hello.
Hello sir.
Ẹ mọ̀?
Mọ̀ yẹn sir.
Ẹ mọ̀ àwọn méjì tó tọ́jú Ànábì, obìnrin méjì tó tọ́jú Ànábì sàṣálá?
Sir?
Ẹ mọ̀ obìnrin méjì tó tọ́jú Ànábì? Ìkan tiẹ̀ popular gan tí gbogbo èèyàn máa ń pè báyìí.
Mo rántí orúkọ wọn ni. Ah.
Ṣé ká fún yín láyè kẹ́ ronú sí i?
Ah, ẹ má ẹ̀ kọ́ ọ̀, máa ronú sí i. Mo kàn sápá mi lórí sí.
Mi ò end call o, ó yá o, mo ń retí yín o.
Ok sir.
Wọ́n ní kí n má end call.
Ok sir.
Ṣé kò sáwọn ará Abẹ́òkúta lórí làmọ́ ni? Ará Abẹ́òkúta ò pè wọlé, bóyá everybody dẹ̀ ń sọ pé òun wá látẹ̀kọ̀ ká lè fún wọn lẹ́bùn. Ẹni tó bá pe nọ́mbà yìí, nọ́mbà ta ní kẹ́ fi WhatsApp pè, tẹ́ bá ń pè é kàn waste time ní mí ní gbé, mí ní gbé.
Kí lẹ wí sir?
Ẹ̀yin kọ́ mò ń bá wí, call kan wọlé ni. Tẹ́ bá ti pè, tó ẹ̀ ti pè ní WhatsApp, tẹ́ bá pè normal call, mi ní gbé. Ó yá sister, ṣẹ́jú kan ní time yín kú o, kò tiẹ̀ tó ṣẹ́jú kan gan, torí ẹ ti hold àwọn míì tó fẹ́ wọlé o.
Ok sir.
Ẹ mọ̀ àbí? Ẹ jẹ́ ká gbàgbé ẹ, ẹ mọ̀. Ẹ má worry, máa fún yín ní tíì.
Mi ò mọ̀ yẹn, ẹ fún mi question mi.
Mi ò fún yín question mi ò, máa fún yín ní tíì pẹ̀lú milk. Máa fún yín ní tíì pẹ̀lú milk, máa fún yín.
Ok, mo ti rántí sir. Ah, mo ti rántí.
Ó yá, àwọn kí lorúkọ wọn?
Ẹ Ṣàdíà.
Ṣàdíà.
Ṣàdíà Ibn Saad, bẹ́ẹ̀ ni.
Ẹ sàlámù aleykum, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ mò ń gbọ́ ti yín, sister.
Sir?
Kí lẹ pè é?
Mo ní Ṣàdíà.
Sàbíà, Sàbíà nìkọ́kọ́. Màá fún yín ní, mo sọ pé màá fún yín ní tíì pẹ̀lú milk, màá fún yín ní mímì, màá fún yín mímì mẹ́fà, màá dẹ̀ fún yín ní epo.
Ẹ fún mi ní.
Màá fún yín ní mímì instant noodles mẹ́fà. Àfà, ibi tẹ́ wà yẹn pariwo, ẹ̀ disturb wa o. Màá fún yín ní mímì mẹ́fà.
Sir, mi ò gbọ́ kan.
Màá fún yín ní mímì Mímì instant noodles mẹ́fà.
Ẹ fún mi ní kí ni sir? Mímì mẹ́fà.
Ẹ màá fún yín ní milk àti tíì. Màá fún yín ní milk àti tíì. Ẹ wá gbé kátọ̀ omi kan, màá dẹ̀ fún yín lépo kan sí i. Sàlámà lè ẹ gbà béèrè wa rárá, mo kàn mọ̀ fún yín ni. Hello.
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 Yeah, sàlámà lè.
Wa alaikum salam.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Kamaludin.
Kamaldeen kí ni?
Rahim Kamaldeen.
Àní nọ́mbà, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o, brother. Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà lé, nọ́mbà ta ní kẹ́ fi pé WhatsApp, ẹ má pe call ẹ̀, tẹ́ bá pè á ní gbé. Stop calling that number, á ní gbé. Náà mò ń gbọ́ ti yín jàre. Kamaldeen kí ni? Ẹni yóò ṣe ń gbọ́ràn báyìí pàpà.
Rahim Kamaldeen. Rahim
Abdulrahim Komorudeen àbí Kamaldeen, mashallah. Láti ìlú wo?
Láti Ogun State.
Láti Ogun State.
Ìlú Matogun.
Ọ̀dà, kí ló ẹ fẹ́ mú ìbéèrè àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní nọ́fìlà wo la máa ń yàn tó jẹ́ pé ẹ̀yìn ṣáì la máa ń yàn, oṣù Ramadan nìkan lẹ̀ láti máa ń yàn?
Tá a máa yàn. Ìṣáì nìkan ni.
Lẹ́yìn ṣáì nìkan la dẹ̀ máa yàn, ó dẹ̀ jẹ́ nínú oṣù Ramadan nìkan.
Tá a ti máa yàn. Ìran Tàràwí Ásámú.
Tàràwí, bẹ́ẹ̀ ni Yorùbá sọ pé aṣámú, bọ́n ṣe ń pè gan lẹ ṣe sọ yẹn, aṣámú.
Bẹ́ẹ̀.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́ ẹ reduce volume nǹkan tẹ́ fi ń gbọ́ mi yẹn, mo sì ń gbóhùn ara mi lábẹ́lẹ̀.
Okay.
Ìbéèrè kejì, ìbéèrè kejì.
Ìkórajọ, ìkóra ẹni jọ sí mọ́sálásí nígbà tí a bá ti wà ní 21 Ramadan, kí ni wọ́n ń pè ìkórajọ yẹn?
Tá a bá ti wà ní 21
Tó bá tí Ramadan bá ti di 21 lọ sókè, anọ́sàsílá ní ká kórajọ. Ìkórajọ yẹn, kí náà ń pè é?
Ìkórajọ yẹn, a máa ń pè ní.
A kórajọ sí mọ́sálásí kan ni o. Ìkórajọ yẹn, kí náà ń pè é?
A máa ń pè ní a máa ń pè ní kíámù léèlì.
Wàláì, tẹ́ ẹ̀ bá ti gbà béèrè, mi ní fún yín lé anything.
A máa ń pè ní kíámù léèlì.
Tẹ́ ẹ̀ bá ti gbà, mi ò ní fún yín ní kankan. A máa
Wọ́n máa ń pè ní Akifu.
Àtìfù kọ́, Làtìfù ni. Ẹ gbà, tẹ́ ẹ̀ bá dẹ̀ ti gbà, mí ní fún yín ní béèrè, mí ní fún yín ní pé lẹ́bùn kankan. Tá a máa ń kórajọ, a máa kórajọ, máa wà ní mọ́sálásí kan. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ láti, mo ti fún yín láǹsà àfà, ó máa ṣẹlẹ̀ láti 21.
Láti 21. Ah, ó sábì ní.
Ẹ mọ̀ ní àfà, àbí torí pé ẹ gbàgbé yẹn ni mo ṣe fẹ́, mo ṣe ṣì fún yín láyé. Wàláhì, tẹ́ bá ti gbà, mí ní fún yín lẹ́bùn. Ó ti kódà ká bí àwọn ìyá wa lé, mo mọ̀ pé àwọn kan á máa káwọn lára bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn sí, torí wọ́n mọ̀. Ó dá ọ̀wẹ́ ṣe ó. Sàlámà lẹ́kùn. Ah, very simple, the simplest ìbéèrè tá a ti béèrè rè. Kódà ó simple ju kẹ́kẹ́ súrátù Fatiha lọ. Àfáà yẹn náà tún ni.
Hello?
Sẹ́yìn náà tún ni.
Naam, ọ̀tọ̀ ni o, láti Ṣakí láti pè.
Ah, ẹ̀yin ṣeun jàre. Sàlámà lẹ́kùn. Wọ́n ní kí lorúkọ yín náà fúlì kí kọ́ tó bẹ̀rẹ̀? Kí lorúkọ yín?
Tajudeen Awal.
Tajudeen Muhammad Awal.
Bẹ́ẹ̀ni.
Kí ni a máa ń pè ìkórajọ tá a máa ń kórajọ sí mọ́sálásí tí àwẹ̀ bá ti di 21 lọ sókè? Ẹni?
Ihtikaf, al-ihtikaf.
Ọlọ́run á jẹ́ ó dáa fún yín jàre. Intikaf náà ń pè intikaf, ìkóra ẹni jọ sí mọ́sálásí tá a máa tá a nínú lọ síbikíbi tá a máa wá. Kí ni mọ́sọ̀dù ìkóra wa jọ yẹn? Kí ni ìdí tá a fi ń kóra jọ sí mọ́sálásí yẹn? Kí là ń ṣojú kòkòrò ẹ̀?
À ń sojú kòkòrò rẹ̀ láti gbé ká lè bá ojú rẹ̀ Ọlọ́run bá pàdé.
Rárá, ẹ̀yin náà tó ṣì. Tẹ́ ẹ̀ bá ti gbà, mi ò ní. Tẹ́ ẹ bá lẹ́ lọ fún intikaf, kí lẹ̀ ń wá tẹ́ fi lọ sí intikaf?
Àwọn ayọ̀nà Ọlọ́run.
Irọ́, gbogbo àlà wáyọ̀nù Ọlọ́run ń kọ́, èmi náà wáyọ̀nù Ọlọ́run. Ìdí tá a fi ń mọ́sán tá a dì lẹ́mìí pé àwọn àkọ́ báyìí báyìí o, àfi ká lọ ṣe intikaf o, ká lè rí o. Mo tún ti sọ àṣà. Kí ni nǹkan òun? Kí ni nǹkan yẹn?
Ká lè bójú Ọlọ́run bá pàdé.
Ah, rárá rárá sà, mi ní fẹ́yìn náà. Tẹ́ bá ti gbà, mi ní fún yín. Àwọn ìyá wa tó ń wò wá lé tó tún jóbìnrin, tá a bá bì mí léèrè nu wọn ní tí mo sí mo mọ̀ máa ṣe sàrà ẹ̀ jáde. Ìbéèrè yẹn tún simple jù. Àwọn ìyá wa dá yín lóhùn, àyà wa lásàlátù kí á náà máa dá yín lóhùn. Béèrè tẹ̀yìn àgbàlagbà ọkùnrin ò gbà yìí, ẹ̀yìn àfa tó yẹ kẹ́ ẹ gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá la lọ fún itikaf, kí ló dé tó jẹ́ òru 21 la máa ń bẹ̀rẹ̀? Kí ló dé?
Láti jẹ́ ká lè wá ká lè ṣe kò ń gẹ oríire níbẹ̀ láàrin.
Rárá, láàrin itikaf àbí? Ẹ sà, ẹ ṣì, ẹ ṣì, ẹ jẹ́ kẹ́ni tó wà lórí ìlà pé. Sálámà lè.
Wa alaikum salam.
Bàbá yẹn ti ń pè wọlé ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Kílẹ̀ bùtà fún yín tẹ́lẹ̀?
Ẹ fún mi ní àdìpọ̀.
A fún yín ráìsì àtepo.
No, blender, blender.
Blender àtepo. Ẹ wàá gbà látijọ́ yìí. Kí lorúkọ yín?
Next week lágbọ́n náà sà.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Cousin.
Muhammadu Kazeem. Muhammadu Kazeem kí ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Lẹ́rí Muhammadu Cousin.
Muhammadu Qasim kí ni?
Muhammadu Cousin Akínsànyà.
Akínsànyà láti bo?
Láti Adígbẹ̀.
Àdìgbẹ́ lábẹ́òkúta. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá gbẹ̀bùn yín náà. Àdìgbẹ́ lẹ́lẹ́ ń bí.
Ẹ̀mí ò sí láàrin, mo wà mi ò sí ní Abẹ́òkúta, mi ò sí Abẹ́òkúta báyìí, tí bá dábẹ́òkúta máa gbà.
Ọ̀dà, inshallah. Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́, wọ́n ní pé ní tí àwẹ̀ bá di 21, àwa Muslim máa ń kóra wa jọ. Tí àwẹ̀ bá di 21, àwa mùsùlùmí máa ń kóra wa jọ sí mọ́sálásí. Ìkórajọ yẹn, kí ni wọ́n ń pè é?
Àkórajọ láti wá oṣù àkọ́dì, oṣù abiyì.
Láti wá.
Àkórajọ láti wá oṣù làátúkọ́dì.
Á dáa fún yín.
oṣù Abiyì.
Ẹ gbà pa mọ́sọ̀dù wa. Ìkóra wa jọ, ìdí tá a fi kóra jọ torí Láìlátùlù Kọ́dìrì ni. À ń wá òru abiyì, òru kádàrà.
Bẹ́ẹ̀ni,
Kí wá ni wọ́n ń pè ìkórajọ yẹn? Kí ni wọ́n ń pè ìkórajọ yẹn?
Ìkórajọ yẹn.
Ẹ̀yin gbà kan, ẹ̀ ṣe kan. Kódà kálẹ̀ wo prógrámù yìí lọ́wọ́ live báyìí ni a ṣe sọ́tán ni. Kí ló ń pè kórajọ yẹn? Ìkóra ẹni jọ yẹn, kí ló ń pè? Kò yẹ kẹ́ ẹ má gbà á.
Làátù kọ́dìrì.
Lailatul Qadri kan náà ń pè ìkórajọ o. Ń tà ń wá, nǹkan tá à ń wá ní Lailatul Qadri, ṣùgbọ́n kí ni wọ́n ń pè kíkóra ẹni jọ yẹn? Tẹ́ẹ̀bà ti gbà mí ní fún yín ní dáhùn ọ̀parí. Tẹ́ẹ̀bà ti gbà mí ní fún yín ní ìbéèrè omi ní fún yín ní máàkì o. Ṣé ẹ mọ̀? Ó dá o. Sàlámù aleykum.
Mọ bẹ́ẹ̀ ni.
Wàhálà.
Náà láti bo, kí lorúkọ yín?
Èmi ni mo pè lẹ́ẹ̀kan, orúkọ mi ní Rahimi Kamaldeen.
Ẹ ti ṣì gbà tẹ́ ti ṣì béèrè ẹ̀ ní láti pè padà mọ́. Sàlámù aleykum. Gbogbo ìbéèrè méjèèjì kì í ṣe tó le. Ìkóra ẹni jọ yẹn, intikaf náà ń pè. Ìdí Tàdé fi kóra wa jọ nígbà tí àwẹ̀ bá ti ń wọ tó ti alẹ́ 20 mọ́júmọ́ 21 títí tí ó fi pé 29, àsìkò yẹn lànà sàṣàlá ní ká wálẹ̀ Látùlù Kọ́dìrì sí òru abiyì, òru tó jẹ́ pọ́lọ́ máa ń yí kádàrà padà. Tọ́lọ́ ń sọ pé Lailatul Qadri khairun min alfi shahr. Òru tẹ́ ẹ rí ni ẹni bá bá nù yín o, ó ní ẹ̀san nínú ju 1000 oṣù lọ. Sàlámà lè.
Wa alaikum salaam.
Kí ló dé tẹ́ tún pè padà sà?
Ẹjọ́ Amẹ́ríkà náà jẹ́ bí.
Rárá o, ṣé bẹ́ẹ̀ ẹ ti pè tẹ́lẹ̀, ẹ ti ṣì, ẹ lè pè padà mọ́. Sàlámà lè. Now, ìkórawájọ, itikaf náà pè. Ìdí tá a fi ń kórajọ torí pàṣojú kòkòrò Lailatul Qadri ni. So òru méje, òru yẹn, anọ́sàsílá ní ká wálẹ̀ Lailatul Qadri sí odd number. Màlákà Jubril wá sọ ọjọ́ tó máa jẹ́ fún, ṣùgbọ́n ìfanfà tó ṣẹlẹ̀ láàrin àwọn sọ̀hábà ó jẹ́ kánà bí gbàgbé. Ọlọ́mọ ọmọ fẹ́ kó gbàgbé ni, ọlọ́mọ ọmọ fẹ́ kí àwọn èèyàn ká dààmú fún òru yẹn ni. Ló yẹ jẹ́ pé anọ́sàsílá sọ fún wa pé ẹ wá òru Lailatul Qadri nígbà tí sí òru tí ò ṣe é pín, 21, 23, 27, 25, 27, 29, àwọn odd numbers lànà ní ká wá sí. Òru tán ní ká wá Lailatul Qadri ni. Ìkóra ẹni jọ, intikaf náà pè. Kí ló lẹ́nu méjèèjì? Sàlámù alẹ́kùn kọ́là.
Wàlékùn sàlám sílẹ̀.
Ẹ máa wo obìnrin ni ó máa fọ́ lẹ́nu sí o. Ó yá, ṣé ẹ wà pẹ̀lú wa live?
Bẹ́ẹ̀ ni o.
Mo ti pọ́n ìyá wa lé gan ọdún, mo ti sọ àṣà náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́ bí yín. Ìkóra ẹni jọ ló ní òru tá a máa kóra jọ sí mọ́sálásí nígbà tí àwẹ̀ bá di 21, kí ni wọ́n pe kíkóra wa jọ yẹn?
Itikaf.
Kí wá nìdí tá a fi kóra wa jọ? Kí là ń wá?
Láti lè wá òru ọjọ́ àbí.
Kí náà ń pòru yẹn? Kí náà ń pòru yẹn? Lailatul Qadri. Olóbìnrin gbà yìí, ọdún àti sọ́nà àti sọ bóyá ẹ ń wò wá live àbí?
Irọ́ o.
Ẹ ń wò.
Mo pè direct ni.
Ẹ wò live?
Bẹ́ẹ̀ ni.
Pẹ́ẹ́ tiẹ̀ lẹ́ẹ̀ wò live yẹn, ẹ tọ̀sẹ́gun wà rárá. Kí ló dé tẹ̀ lọ join wa?
No, mo ń pè direct ní sí i.
Kí ló dé tẹ́ ẹ̀jọ́ ìwà kẹ́ ẹ máa wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹbí ìfẹ́ pé fóònù ti fi ń kúrò náà ni mo
Lẹ fi ń pè ó àṣà. Ok, ó ti yé mi. Kí lorúkọ yín láti bo?
Falilat.
Fadilat.
Láti Sango.
Kò sí tó ń jẹ́ Falilat mà. Fadilat.
Fadila.
Fadilat, Fadilat láti
Sango Ọ̀tà.
Sango Ọ̀tà, mashallah. Ìbéèrè tí yín wá rèé.
Ok.
Wọ́n ní òru Lailatul Qadri tá à ń sọ yìí,
Bẹ́ẹ̀ni.
táwẹ̀ bá di mélòó lánàá bí ní ká máa wà? Mo kúṣẹ̀ sọ́tán ni.
Nípa wa sí òru 21, 23, 25, 27, 29.
Òru tí ò ṣe é pín. Mo ṣẹ̀ sọ́tán ni, ìyẹn ní pẹ́ ń wò mí. Ẹ wá gbà mí lọ́wọ́ 0905 yìí torí Ọlọ́run tálẹ́nì yìí. Náà ẹ ti gbàjáre, madam. Tó bá tiẹ̀ jẹ́ pé ńgbà tá a sọ náà lẹ wò, advantage kẹ́ ẹ máa wò wá náà nìyẹn.
Èmi máa ń follow yín gan.
Now, wọ́n ní nígbà tí Jubri wá bá Nàbí sàlám nínú kòtò níjọ́ kìíní tó kọ́kọ́ wá bá, kí ni ohun tó sọ fún un? A máa ń kà dáadáa nínú súrà Quran.
Ó ní Ikra.
Mama, ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ àfáà nìyẹn, ẹ ti ẹyin ti gbà, ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń sọ. Mo fún yín ní aṣọ ọdún kan, aṣọ ọdún.
Allahu Akbar.
Ẹ wá gba ráìsì náà.
Allahu Akbar.
Ẹ wá gba tíì àti milk.
Allahu Akbar.
Á fún yín ní sebẹ̀, obìnrin ni, á fún yín ní sebẹ̀, á fún yín ní sebẹ̀ Tauba spices náà sí.
Allahu Akbar.
Torí pé fìdùnnú pé Allahu Akbar yẹn, mo wá fún yín sẹ̀mó méjì sí.
Allahu Akbar.
Ẹ ṣeun mà, salamu alaikum. Mo sọ pé àwọn ìyá yìí, wọ́n nímọ̀ lórí. Àwọn ìyá tẹ̀ ń wò yẹn, wọ́n ò ṣe é fojú di. Ní táwọn ọkùnrin sì ń ṣe kiri níbi tẹ́ ti sáré pé ọmọ àjẹ ìyàwó àjẹ kiri. Ẹ jẹ́ á súnmọ́ àwọn àfáàkà kọ́mọ̀ lọ́dọ̀ wọn. Àwọn ìyá wa tẹ̀ ń wò yẹn, ó lójú tó ṣe fojú dínú. Èmi ò ń pa wákàtí 5 jẹ́nu wọn. Ẹ bó ìtọ́kùnrin sì ó lóbìnrin pápápá ló ti mú jẹ yìí. Ẹ káre jàre ìyá wa, Ọlọ́run á túbọ̀ bá ṣe dáadáa fún yín. Ó yá o, ah, wọn lásìkò náà ti ń lọ díẹ̀ díẹ̀, ó kù ìṣẹ́jú 5 péré náà. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Náà, ọkùnrin ni, obìnrin ti pàfọ́ọ̀mù, tẹ́yìn ò bá ti pàfọ́ọ̀mù mi ní fún yín lẹ́bùn o. Àwọn ìyá wa ti fi yé wa pé àwọn nímọ̀ o. Kí lorúkọ yín láti bo?
À ń pè láti Ọ̀yọ́ State.
Látọ̀yọ́ State. Kí lorúkọ yín?
Muyideen Murtala.
Muyideen Muritadọ. Kò sí tó jẹ́ Muritàlá, Muritadọ ni.
Tọ́ ọ̀dà sà.
Muyideen Muritadọ láti bo?
Láti Ṣakí.
Láti Ṣakí lọ́yọ́ State. Ah ah.
Ọ̀yọ́ State bẹ́ẹ̀.
Ṣé èso ọ̀rẹ́ mi ní sọ̀rọ̀ yìí? Muritadọ kan ń bẹ ládùúgbò mi tọ́jọ́ ọmọ Ṣakí, ṣé èso òun ní sọ̀rọ̀ yìí?
Kò kí ń sòun.
Ẹ́?
Kò kí ń sòun.
Ah, brọ́dà kẹ́ ń bẹ lọ́dọ̀ mi ní láti Ṣakí, brọ́dà kẹ́. Àwọn Ṣakí ló wá sọ, àwọn Ṣakí ló wá sọ̀rọ̀ nìyẹn. Ẹ fẹ́ mú béèrè àbí?
Bẹ́ẹ̀.
Now, kí lorúkọ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pèrún láyé? Ẹ́?
Abdullahi bin
Abdullahi bun kíni?
Abdullahi bin Khattab.
Abdullahi bin Khattab radiyallahu anhu.
Naam.
Mo ní Abdullahi bin Khattab. Ṣé Abdullahi ní bin Khattab ní àbí Umaru bin Khattab?
Abdullahi bin Khattab.
Abdullahi bin Khattab ni àbí Abdullahi bin Umaru?
Abdullahi bin
Àfà, Wallahi ẹ̀gbà, wallahi ẹ̀gbà rárá.
Khattab ni.
Abdullahi bin Khattab ò pèrún rárá. Kò sí náà mazum lẹ́yìn anọ́sàsílà. Ẹ́?
Ọjà.
Afọ́jú ni àbúrò.
Afọ́jú ni, afọ́jú ni Abdullahi bin Khattab yẹn. Àwa máa tẹ̀pà lọ mọ́sálásí lọ pèrún, àbí?
Ṣé ti Bilal ni àwọn? Ṣé kò ń ṣe Bilal?
Èmi ò mọ, ẹ̀yin lẹ ẹ mọ̀ pé ẹ̀yin lèmi bi léèrè béèrè, ẹ̀ tún lè bè mí padà.
Bilal lọ́kọ́ pè wọ́n.
Ẹ mo rò pé Abdullahi bin Khattab ni.
Rárá, Bilal.
Adra Bilal ló kọ́kọ́ pèrún o, ó ló kọ́ pèrún náà. Ìbéèrè kejì sọ pé ọmọ ìlú bo ni Bilal? Ọmọ bo ni?
Náà.
Ọmọ ìlú bo ni Bilal?
Ọmọ ìgbèríko
Ẹ́?
Ẹrú dúdú sọ̀rọ̀.
Mi ò gbọ́ ẹni.
Ànábì ẹrú ni ànábì ra rẹ ọgbà ọ̀rà ní.
Ẹ fi gbogbo yẹn lẹ̀. Ọmọ ìlú bo ni? Ọmọ ìlú bo ni?
Ìlú ẹ̀
Ìyẹn kira.
Ìgbèríko Mẹ́kà ni.
Oh, ọmọ ìgbèríko Mẹ́kà ni Bilal. Á jẹ́ pé Bilal jẹ́ lárúbáwá oko nìyẹn o.
Ọmọ ìlú Abáṣá.
Ọmọ ìlú Abáṣà ni.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé lọ́mọ ìgbèríko bí ọmọ ìgbèríko kínní ni.
Ọmọ ìlú Abáṣá.
Kí náà wá pa Abáṣà yẹn láyé ìsìn?
Abasi.
Àáfà, ẹ gbà.
Náà.
Ẹ gbà rárá.
Abisinia.
Alẹ́ ẹ gbà sẹ́, ẹ gbà rárá, ẹ gbà.
Òkè.
Ẹ gbà.
Mi ò náà.
Ẹ gbà. Ìbé Afẹ́ má máa bá mi jiyàn.
Abisinia yẹn ní sá.
Èmi tí mo béèrè béèrè ti gbá research kí n tó máa bí yín léèrè béèrè. Bilal ò kì í ṣọmọ lárúbáwá rárá. Bilal ò kì í ṣọmọ lárúbáwá rárá.
Ọmọ Spain.
Ọmọ Spain ni, that's right. Ẹ ṣe gbọ́ báyìí, wọ́n lọ́mọ Spain ni. Ọmọ Bilal máa gbọ́ Spanish gan nìyẹn o.
No, ẹni ó kọ tí wọ́n ń pè ní sí.
Àfà, wàlọ́hì ẹ̀gbà. Gbogbo àwọn àfà tó wó yìí mọ̀ pé ẹ̀gbà. Ọmọ Ethiopia ni Bilal, ọmọ Áfíríkà wa ń bí ni. Ló ṣe jẹ́ pé táwọn lárúbáwá bára wa dúdú tá à ń pèrún, Bilal ni wọ́n máa ń pè wá. Mo rò pé iye Bilal nìkan ló represent àwọn Áfíríkà nínú àwọn ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Lóòótọ́ ni wọ́n kó lẹ́rú, lóòótọ́ ni wọ́n kó lẹ́rú. Mo rò pé yé yín, òótọ́ ni wọ́n kó lẹ́rú, ṣùgbọ́n ó padà gba Islam. Nígbà tó gba Islam, Abubakar Siddiq radiyallahu anhu, òun ló lọ rà kó lẹ́rú. Abubakar ló rà kó lẹ́rú, tóun náà fi di ẹni tó free lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Nígbà tí wọ́n ń ṣe mọ́ṣúárà lórí pé báwo làwọn ṣe lè máa pe àwọn èèyàn pé kán wá kírun, àwọn tó sọ pé kán máa lago, àwọn tó ní kán máa kéde, Ànábì sallallahu ní mo fún gbogbo yín láàyè, ẹ lọ ṣèrònú lé lórí. Ìkan nínú àwọn sọ̀hábà ló wá lálàá, lọ́lọ́run fi hàn pé ẹ máa pèrún bẹ́ẹ̀dẹ̀ ṣe máa pèrè. Ó wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì sallallahu ní kó lọ sọ fún Bilal, kó lọ sọ fún Bilal kí Bilal máa pèrún. Ní Bilal fi jẹ́ the first muazzin láyé. Mo rò pé yé yín. So ẹ gbà béèrè yẹn rárá, ẹ gbà béèrè yẹn rárá. Bọ̀ torí pé tí ẹ pè wọlé, torí pé ẹ pè wọlé, ẹ jẹ́ fún yín ní mímí instant noodles yẹn. Màá fún yín ní mẹ́rin, màá fún yín ní mímí instant noodles yẹn mẹ́rin. Màá dẹ̀ fún yín lépo kan, ẹ wá gbé epo kan sí, kẹ́dẹ̀ wá gba sẹ̀mó méjì sí. Sàlámà lè.
Báwo láti rí gbàgbà?
Ṣe bá Abẹ́òkúta lẹ́wà?
No, Ṣakí, Ṣakí ẹni mú wa.
Láti Ṣakí.
Òkè Ògùn.
Ẹ̀yin lẹ́mẹ́ni tẹ́ máa rán wá o. Èmi ò mo ní brọ́dà kan bí tó jọ ọmọ ìlú yín, kódà orúkọ kan náà lẹ́jọ́ ń jẹ́, Muritádọ̀ lòun náà jẹ́. Tó bá jẹ́ pé ẹ mọ́ra, kẹ́ ẹ pè mí padà lẹ́yìn program kí n bá yín kó fún un, kó bá yín kó wálé. Ọmọ Ṣakí yín náà ni. Ẹ pé nọ́mbà yìí lẹ́yìn program. Ẹ wo, ṣe bẹ́ẹ̀ wò mí lọ́wọ́ lórí nǹkan kan báyìí.
Mi ò tẹ́ rí kíní yẹn, nẹ́tíwọ́ọ̀kì mi ò ṣe.
So ẹ sí lórí Facebook, ẹ sí lórí YouTube?
Mo wà lórí Facebook and YouTube báyìí, mo ti wà follow bọ̀, kò network yẹn ò dá mi báyìí, mo padà sí.
Ah. Tó bá jẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tí wo tó ta ti ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ follow wa ṣá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa sọ Facebook page yín fún wa, account yẹn máa sọ fún wa rádà, a máa lọ check ẹ̀ bóyá ẹ ti follow wa. Tó bá pẹ́ ti follow wa nìkan la lè fún yín lẹ́bùn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lé, ẹ máa tẹ follow, kẹ́ follow wa. Ọgbẹ́ yín tẹ́ ti gbẹ̀bùn, tẹ́ bá ti follow wa tàbí subscribe wa lórí YouTube, tẹ́ bá débi tá a bá yẹ̀ wò, wọ́n ní fún yín lẹ́bùn o. Ẹ má pe nọ́mbà WhatsApp, ẹ WhatsApp nìkan ní kẹ́ ẹ pè, 09079. Ẹ má pè, ẹ kàn WhatsApp ní kẹ́ ẹ fi pè wá. Now, ṣé kí ẹ pè mí padà lẹ́yìn program? Ẹ pè 0907 yẹn lẹ́yìn program, 0790, ẹ pè lẹ́yìn program, màá bá yín sọ, torí pé Ṣakí lẹwà, Ṣakí dẹ̀ ní brother yẹn náà wà, so a lè bá yín kẹ́bùn yín fún kó máa bá yín kó bọ̀ Ṣakíjọ́ tó bá ń bọ̀. Sàlámà lè ẹ fẹ́ lòmí láàyè. Èèyàn kan péré ló kù kí n gbà sí, ẹnìkan péré, ẹnìkan, ẹnìkan péré, ìpè kan péré ni mo fẹ́ gbà. Hadrat Bilal ló kọ́kọ́ pèrún, ó jẹ́ ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà ni pé lẹ́yìn tó jẹ́ pé ó pèrún, òun náà tún ní ọmọ Áfíríkà ẹyọ kan tó wà lẹ́yìn ọmọ tó wà ní ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam tọ́jọ́ ló gbà. Ìgbà tó kúrò ní Mọ́kà, Damascus ló padà lọ, ibẹ̀ náà ló kú sí. So salamu alaikum. Maismuk.
Lukman ló sọ̀rọ̀.
Èmi náà ti mọ̀ pàfà ló ń sọ̀rọ̀ yìí. Kí lórúkọ yín? Lukman kí ni?
Lukman Àríkẹ́ṣọlá.
Àríkéwúṣọlá. Ah, ẹ̀yin kẹ̀ tó jẹ́ pàfà pátápátá ní tẹ́ tó rí kéwúṣọlá. Ó yá.
Àbá pátápátá ọmọ kí ó là náà.
Láti ìlú wo? Láti ìlú wo?
Láti Ọbádàdé ẹ̀mí.
Ọbádàdé ẹ̀mí. Ọ̀dà ọ̀. Ẹ fẹ́ gbà, ẹ fẹ́ béèrè àbí abẹ́kàn kí wa?
Rárá, èmi náà fẹ́ dá sí tòní.
Ṣe ẹ ti fọ́ orí kílẹ̀ tí wò wá, Facebook àbí YouTube?
Facebook.
Ṣe ẹ ti follow wa mẹ́?
Àti follow yín tipẹ́tipẹ́ láti 2020.
Ah.
2020.
Kí ni Facebook àkáǹtì yín jẹ́?
Lukman Àríkẹ́ṣọlá náà.
Náà ló ń jẹ́. Ẹ yẹ máa bá a check Lukman Àríkéwúṣọlá o, pé yóò ti follow wa. Naam, ìbéèrè àkọ́kọ́ sọ pé ọmọ Abujal kan wà, ọmọ Abujal kan wà, ó gba Islam kó tó kú, kí lorúkọ ẹ̀? Àrẹ àáfàá ni yín náà, ẹ̀yin tẹ́ rí Kéwúṣọlá. Rárá o, àmì ní fún yín wà náà, mi ní fún yín béèrè mi o. Àrẹ àáfàá ni yín, àáfàá ò gbọdọ̀ má gbà béèrè yẹn. Àrẹ ẹ kí n wá fún yín ní mi ní báyìí. Kò yẹ kẹ́ ẹ má gbà béèrè yẹn. Ó dáa, ta ní Abujal? Ta ní Abujal?
Abuja.
Ẹ mọ̀. Ó dáa, ìbéèrè míì tún rè. Ẹnìkan wà nínú ẹbí Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣẹ́bi lé lórí dàlùkí àmọ́ Ọlọ́run, táwọn èèyàn bá dẹ̀ ń ka orúkọ ẹ̀, wọ́n á máa ṣẹ́bi lé lórí ni. Kí lórúkọ ẹ̀?
Àbútọ́lì ni.
Àbútọ́lìbù ló jẹ́.
Yes.
Àbútọ́lìbù, Àbútọ́lìbù kọ́ ẹ̀ gbà.
Allah.
Bẹ́ẹ̀ni.
Hello.
Last chance mo fún yín yìí ó ṣẹ́ mọ̀ kó ti di méjì tẹ̀sí.
Bẹ́ẹ̀.
Ó yá yá yá, torí tí yín mo ṣe kọ́ tẹnìkan o.
Àbúrò bàbá yìí.
Àbúrò bàbá ẹ̀ ni Àbútọ́lìbù yẹn.
Bẹ́ẹ̀. Ẹ̀rọ ni ẹni tí wọ́n ṣe dé lórí, ṣùgbọ́n mo ti gbàgbé orúkọ ẹ̀.
Ọlọ́run ṣeun, ẹ ṣeun, ẹ tún lọ tún rìsáàṣì gbà kẹ́ ẹ pè wá ń jọ́ mi. Sàlámà lè. Ẹ jẹ́ kẹ́nìkan tó máa gbà béèrè kó pè wọlé, torí pé àwọn ò gbà. Last person ni mo fẹ́ fi wọ́n ṣe. Ẹ̀hẹ́n. Sàlámà lè.
Hello, sir.
Sàlámà lè.
Wa alaikum salam. Wa alaikum salam.
Náà, kí lorúkọ yín láti bo?
Misbahudeen ló sọ̀rọ̀.
Misbahudeen kí ni?
Misbahudeen ló sọ̀rọ̀.
Misbahudeen kí ni?
Misbahudeen, Misbahudeen.
Àfà Misbahudeen kí ni?
Hello.
Elias.
Kọ́tà bí yín nìyẹn tẹ́ ń sọ correct wa ní rúfù pé. Ọ̀yá, mò ń gbọ́. Láti bo?
A fẹ́ mú ìbéèrè.
Láti bo, láti bo, láti bo?
Láti Ìlọrin.
Láti ìlú Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa. No wonder tẹ́ ń kọ́ wa ní kéwú. Mo ní Miss Baudin, ẹ ní Miss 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 Baudin. Ẹ ṣọmọ kéwú o, èyí tẹ́ ń kọ́ mi pé Miss Baudin ni. Náà mọ́ lọ́wọ́ ayọ́nu sí wa. Ẹ fẹ́ béèrè béèrè àbí?
Àmín.
Wọ́n ní ìbéèrè tá à ń béèrè tẹ́lẹ̀, a ní pé kí lorúkọ ọmọ Abuja tó gba Islam? Ọmọ Abuja kan gba Islam, kí lorúkọ ẹ̀?
Hello.
Ẹ ló mọ̀ ń dá yín lóhùn. Mo ti béèrè béèrè yẹn bí ó ti tó 30 times lórí lẹ́ẹ̀kan ṣo. A máa ń béèrè tẹ́ lẹ́ẹ̀kan ṣo, a máa ń béèrè tẹ́ 10. Sàlámà lè.
Actually, mo ti wo program yìí tó jọ 3 yẹn.
Ìbéèrè ẹ̀kan yẹn.
No, kò ní ìdìmọ̀, kò ní ìdìmọ̀ tàbí làbí tí ẹ̀tún kọ́ ẹ̀tún ṣì. Ó yá o, last person tó máa gbà béèrè tí ó bá wá sí mọ́, ẹ jẹ́ ká máa lọ lé wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo tèmi, gbòyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ tó bá tún dọ̀la, inshallah bìkúrátìlà, ẹ tún pàdé wa lórí no a ṣe lọ́la. Tó bá dẹ̀ di Monday, lágbára Ọlọ́run, tó bá tún di Monday, ẹ pàdé wa. Bẹ́ẹ̀ bá pè wá sí, kò ní lọ àti pa fóònù wa méjèèjì. Gbogbo ẹ̀yin tí ẹ fún wa lẹ́bùn, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹ Katra Honey láti Èkó, sister tá gbé wájọ́ yẹn, wọ́n ròyìn gbogbo bẹ́ẹ̀ yẹn èèyàn ṣe patronize wọn. Wọ́n dẹ̀ ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Ohun tó wá dùn mọ́ mi jù lénìí ni pé fídíò tí sister yẹn ṣe tán fi wá fún interview, ẹ̀yin èèyàn láti mọ̀ bóyá oyin yẹn ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, ẹ padà lọ wo fídíò yẹn, kẹ́ ẹ wo comment táwọn tó ti ra oyin yẹn, kẹ́ ẹ wo comment tó ń kọ sínú fídíò yẹn. Mo ti rí testimony oríṣiríṣi tí mo ti rí kà nínú fídíò yẹn. Ẹ padà lọ sí channel wa lórí YouTube, kẹ́ ẹ lọ wo fídíò oyin yẹn, kẹ́ ẹ gbọ́ comment táwọn èèyàn kọ síbẹ̀, which means oyin sister yẹn ṣiṣẹ́ lóòótọ́ lóòótọ́ lóòótọ́. Mo ka comment, ojú mi fẹ́ fọ́ lé ní pé áá ní nǹkan yìí ṣiṣẹ́ tó báyìí. Àwọn èèyàn yin sister yẹn, wọ́n kì í síbẹ̀, wọ́n dẹ̀ sọ pé àwọn dúpẹ́ pé ó wá ta oyin yẹn, àwọn ríra. Oríṣiríṣi comment ni mo rí kà, àwọn tó ti lò ó tí wọ́n ríṣẹ́, gbogbo nǹkan tó sọ pé oyin yẹn ń ṣe, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bá a. So ẹ jẹ́ ká patronize sister yẹn, Katra Honey ni wọ́n jẹ́. Orò phone number wọn, ẹ padà lọ fídíò yẹn rí bẹ́ẹ̀. Ẹnjìníà, tẹ́ bá ní phone number yẹn, bá mi display ẹ̀. Ẹ̀hẹ́, so ẹ lọ wo phone number yẹn, ẹ lọ wò. Ok, ẹ jẹ́ pé phone number yẹn torí àwọn míì lè fẹ́ rà. Phone number wọn, 0801807982, 08081807982. Lẹ́ẹ̀kan sí, 0808181807982. Ìkànnì yẹn. WhatsApp call wọn ní 0900905554613, 0905555554613. Bẹ́ẹ̀ bá pé gbogbo àwọn nọ́mbà tá a sọ yìí, kódà ẹ rí oyin yẹn rà ní ọwọ́ wọn. Tẹ́ bá ń wá oyin original, oyin tí ò ní àbùlà nínú, ẹ̀yin ẹ ṣáà lọ pé ẹ pé sister yìí. Òun tó wá fi àwọn oògùn sí inú àwọn oyin yẹn débi pé oríṣiríṣi nǹkan ló lè ṣe. Orúkọ oògùn, orúkọ oyin tiẹ̀ jẹ́ Katra Honey. Ẹni tó bá wá original oyin, tó dẹ̀ tún wá oyin tó jẹ́ pé ó lè ṣiṣẹ́ fún nǹkan kan àbí kejì, tó ti bá wa fi ewé àtegbò sínú ẹ̀, ẹ pé Katra Honey, ẹ pé nọ́mbà tá a sọ yẹn náà display ojú screen yẹn, ẹ pè wọ́n. Tí sister yẹn ṣe tó ti ẹ̀yà mi lẹ́nu ni pé wọ́n tún wá lọ customize oyin fún BGI TV kan tó gbé wá fún wa lánàá. A dúpẹ́ lọ́wọ́ yín o, Katra Honey. A dúpẹ́ lọ́wọ́ Tauba Spices, àwọn náà wọ́n tún fún wa, wọ́n nawọ́ sí wa.
Wọ́n fún wa ní ìsebẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ ìsebẹ̀, tó bá sọ fún yín pé má jẹ Maggi inú ọbẹ̀ mọ́, ẹ̀yin ẹ máa jẹ Tauba Spices. Tí èèyàn bá ní ìfúnpá tó ga, tó bá jẹ Tauba Spices, ó máa regulate blood pressure ẹ̀. Èyí tí mo confirm ni o, èyí tí mo confirm ni. Yàtọ̀ fáwọn nǹkan téèyàn máa jẹ́ nú ọbẹ̀ tó máa máa mú ìfúnpá yín ga, tó máa máa sọ ẹ̀jẹ̀ domi. Tẹ́ bá jẹ Tauba Spices, inshallah, ẹ rí i pé èyí tó máa mú ìwòsàn wá ni. Bákan náà ni pé a dúpẹ́ lọ́wọ́ alájà wa Àmọ̀wò láti London. Wọ́n ní ṣọ́ọ̀bù ní Kútọ̀. Ṣọ́ọ̀bù wọn máa jẹ́ Dealwise Limited ní Kútọ̀. Gbogbo brand mímì rárá pátápátá, instant noodles, biscuit wọn ni, noodles wọn, chinchin wọn ni. Ẹ sá béèrè tẹ́ bá ti sọ pé ẹ lọ sí Dealwise Limited ní Kútọ̀, wọ́n ní ṣọ́ọ̀bù ńbẹ̀. Ẹ̀ contact number wọn náà ní 09023776716. Ẹ lè ṣe alágbàtà lọ́wọ́ wọn, ẹ lè máa rà ní ọ̀wọ́n ní ẹ̀jẹ̀ wọn lẹ́jọ̀ wọn bẹ̀. Tẹ́ bá ní party ṣe, tẹ́ fẹ́ fáwọn èèyàn noodles, ẹ pé Dealwise ní Kútọ̀. Lágbára Ọlọ́wọ́n Ọba, ẹ rí i pé wọ́n á supply yín. A sì dúpẹ́ lọ́wọ́ BGI TV tí wọ́n kó gbogbo àwọn ẹ̀bùn tó kù yìí lẹ̀. Alájà Àmọ̀wò ló fún wa láṣọ, àwọn ni wọ́n fún wa ní Mímí instant noodles. Ẹ tún pàdé wa ní ìjọ Monday lágbára Ọlọ́run, nígbà tá a tún máa mú àkọ́tún ètò wá, ètò oṣù alápọ̀nlé. Lẹ́ẹ̀kan sí, èmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, mo ń kí wa pé Ramadan Kareem.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tí bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ̀ńbẹ̀, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.